Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment and share.
Ọ̀rọ̀ yìí máa tóbi gan tí ó yẹ kéèyàn ó fi síbi kan. Ẹni Ọlọ́run pọ́nlé àwọn méjèèjì kẹjọ ń jiyàn sí ọ. Ọlá tọlọ́run dá Muhammadu aláyé lọ́run. Ló fà tí wọ́n fi ń ní Muhammadu ló dára jù gan. Bọ́lọ́run ṣe póbi lé ni wọ́n fi sọ pé àwọn òbí ẹni. Ó dáná ẹjọ́ rí wí pẹ̀lú ìdí tó múnádóko. Alimu lè gbọ́ ibi pàṣádà àti ṣálọ̀ lọ́run. Òun ló ní mọ́tò fojú wọn pẹ̀lú ìmọ̀ tó ń bẹ̀ lẹ́kọ̀ọ́rọ̀. La ìlímọ̀ lànà Ọlọ́run ìlàmọ́ àlàmútànà. Èmi ò mọ kankan o Ọlọ́run, èmi ò mọ kankan. Ẹjọ́ tán kó wá yìí ó jà agbára lọ. Ọlọ́run tọ́ mi sọ́nà, ìdáyà rẹ̀ ló ṣe kókó gan. A máa sún ẹjọ́ síwájú sínú ọjọ́ tó lápọ̀nlé gan. Ìyẹn lọ́jọ́ Jímọ̀ láago 10 lówùúrọ̀ kùtù. Ọjọ́ tí a dá ò pẹ́ mọ́.
Omi àpẹ́.
Bàdógún ọdún wá.
Bẹ́ẹ̀ni bá ń bẹ bọ́lọ́hún bá fẹ́.
Ọlọ́run wá tọ́ mi sọ́nà.
Lórí ọ̀rọ̀ yìí, Ya Rabbi wá tọ́ mi sọ́nà lórí ọ̀rọ̀ yìí o.
Ọlọ́run ó wá tọ́ mi sọ́nà. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wá tọ́ mi sọ́nà.
Lórí ọ̀rọ̀ yìí, Ya Rabbi wá tọ́ mi sọ́nà lórí ọ̀rọ̀ yìí o.
Ìdínà sí bàtà ẹ̀mú sẹ́kì, àfinimọ̀nà nìyẹn o Ọlọ́run. Wá fi mí mọ̀nà lórí ìgbésẹ̀ mi o. Wá fi mí mọ̀nà lórí àwọn ìgbésẹ̀ yìí. Bí tí láyé ẹlẹ́sìn kan sì mọ́ná sílẹ̀. Ọ̀rọ̀ ìjàgbára lọ o. Ọ̀rọ̀ ìjàgbára lọ tó tún kọjá òye mi fa. Mo ti ń dájọ́ lóríṣiríṣi, mi ò bá rẹjọ́ yìí pàdé rárá rárá pa. Káì, adájọ́ obìnrin lé, adájọ́ ọlọ́mọlé, adájọ́ ọ̀rẹ́ sọ̀rẹ́, adájọ́ fáwọn ọlọ́jà. Ọlọ́run wá tọ́ mi sọ́nà, má jẹ́ sì ṣe láyé, jọ wá tọ́ mi sọ́nà. Eléyìí jagbára lọ, ọjọ́ tí a dá ò pẹ́ mọ́.
Omi àpẹ́.
Bàdógún ọdún wá.
Bẹ́ẹ̀ni bá ń bẹ bọ́lọ́hún bá fẹ́.
Ọlọ́run wá tọ́ mi sọ́nà.
Lórí ọ̀rọ̀ yìí, Ya Rabbi wá tọ́ mi sọ́nà lórí ọ̀rọ̀ yìí o.
Ẹ wá mọ̀kún mọ̀ kó lè jọra wọn bọ̀dá mi. Àfọwọ́ rẹ̀ wọ́n lọ́wọ́ fi mọ́ ṣe ń tán.
Ẹ wá mọ̀kú mọ̀ kó lè jọra wọn.
Ṣe ń gbọ́.
Àfọwọ́ rẹ̀ wọ́n lọ́wọ́ fi mọ́.
Òkìkí Adé Kausara o, ọmọ Bíntìláyé producer. Gbogbo ń tẹ̀sán látòwúrọ̀ mo gbọ́. Ìmọ̀ràn ẹnìkan kò jọ̀bọ̀rọ̀ o. Láì ṣọlọ́run tí kì í gbàmọ̀ràn tó dẹ̀ kọjá kó ṣìṣe. Lábàá tèmi bùrọ̀dá mi, tẹ ò bá ní sọ pé mo kéré. Ẹ̀ka àwọn àgbààgbà fà lọ, kẹwàá mọ̀kùmọ̀ kó lè jọra wọn.
Ẹ wá mọ̀kú mọ̀ kó lè jọra wọn.
Okay, no problem.
Àfọwọ́ rẹ̀ wọ́n lọ́wọ́ fi mọ́.
Káì, orí rẹ̀ pé ju àbúrò mi o. Gbogbo èyí ló mú mi ti fi fẹ́ràn rẹ. Tí bá gbóhùn tó wíyé dáadáa, ìtọ̀ àwọn afa onímọ̀ lọ. Iṣẹ́ òpẹ́ ni kò dá ká pẹ́ṣẹ́ o. Ọ̀dọ̀ Ṣéhù Lábíbù Lágbàjì ó yá o. Ìjọba oníṣọ̀lá o. Kíta síbẹ̀ lọ́dọ̀ Jackman. Ṣéhù Abdul Wasiu táyé ṣe. Ọlọ́run ọba ó tọ́ mi sọ́nà. Ìtọ́sọ́nà rẹ̀ ní kókó. Ọlọ́run.
Ẹ wá mọ̀kú mọ̀ kó lè jọra wọn.
Mo ti gbọ́.
Àfọwọ́ rẹ̀ wọ́n lọ́wọ́ fi mọ́.
Òkìkí Adé ó ṣeun.
Ànábì jìyà lórí wa wá sákọ́, ìyà tó jẹ́ ó kọjá kéré mi. Àṣìṣàkọ́ tí bá sọ pé òun ló dájú, aláyé lọ́rùn.
Fún lápọ́nlé kí wọ́n tóbi ló ti wà lákọọ́lẹ̀ wípé ẹnìkan bọ̀ tá jẹ́ gbẹ̀yìn òjíṣẹ́ alóore ju àwọn òjíṣẹ́ tán kọ́ wá. Lọ́jọ́ tó dáyé àwọn màláìkà ń yọ̀, atẹ́gùn dùnú ló ń fẹ́ nígbà tó dáyé. Tẹ́yẹ talùjọ́nú àwọn ẹranko pátá, inú wọn dùn kan bí Muhammadu. Àlàyé lọ́rùn Muhammad tágbádé fún.
Ànábì jìyà lórí wa wá sọ́kọ́. Ìyà tó jẹ́ ọkọ̀ já kéré mi. Àṣìṣọ́kọ́ tí bá sọ pé òun ló dájú. Aláyé lọ́rùn Muhammad lágbádé fún.
Jẹ́ kí ẹlẹ́yin ọ̀rẹ́ mi bí ó bá dé o. Èmi ọmọ ìdùnnú Fátímọ̀. Jẹ́ kí ẹlẹ́yin ọ̀rẹ́ mi bí ó bá dé. Ìjọ tó dáyé gbogbo ló ṣá ló kú. Èrè tí wọ́n sì tán forí balẹ̀ fúnra wọ́n sí. Níṣẹ́ ló dáwọ́ gbogbo mi ó ṣá wọn ló ń gbé. Níṣẹ́ torí ẹnìkan tó kọjá Muhammadu. Irú ànábì Muhammad ni wọ́n ń gbọ́. Ọlátọ́lá ń ṣe fún Muhammad. Ó pọ̀ gan ó kọjá àfẹnuwí tán.
Bẹ́ẹ̀ ọmọ yìí Muhammad àrònú. Pé kò sẹ́ni tó dá tó òjíṣẹ́ ńlá. Nínú ọmọ èèyàn kó dá nínú àlùjọ́nà. Ọlá tí a dá ó kọjá àfẹnuwí tán.
Mi ò tí rẹ́ni tó lè yàn fẹ́ lọ́kàn mi. Ìfẹ́ tí mo ní sí ó kọjá kí n fi wé nǹkan. Torí òun ládùn ayé mi, òun nífẹ̀ẹ́ ayé mi tí mo máa ń rántí, tínú mi máa fi dùn